Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé, ẹ̀yin dà, ẹ jẹ́ kí n rí ọwọ́ yín lókè. Ah, mo ní kíní tí mo fẹ́ fún yín ni o. Mo ní kí ló máa ń pè? Like, mo fẹ́ ṣe giveaway ni o. Ẹ nawọ́ o kí n rí ẹ̀yin tèmi o. Ẹ jẹ́ n rí yín. Èwo ni mo tún máa fún yín? My Boss, My Love. My Boss, My Love. Ẹ̀yin tèmi, orí Olúòkun TV lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, ẹ má bínú bí mo ṣe ń pronounce Olúòkun TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Yes, ibẹ̀ lẹ máa ti rí My Boss, My Love wò, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún in full. Ẹ̀yin tèmi, inú movie láti rí àǹtí wa Kìkì Bákàrè àti àǹtí mummy wa, àǹtí wa Rónkẹ́ Odùsànyà àtàwọn ẹ̀gbọ́n wa, daddy wa Ọdúnládé Adékọ́lá. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wo movie yìí. You will love this movie. Ẹ̀kọ́ méjì mẹ́ta tẹ́yin bá rí kọ́ ńbẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. This movie ó máa ṣe yín ní oore gan, like ó máa kọ́ yín ní a lot. So ẹ̀yin tèmi, ẹ lọ bá wa wò ó. Ibi tẹ́ tí ń mówó tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní dí láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it. Bye. Ó dàbọ̀. Ire o.